Ẹ kú àbọ̀ sí orí ètò tí òní, ètò tí a ti ń bàbọ̀ láti bí ọjọ́ 3 wá. Ètò yìí ní Àgbọ́yé Èdè Yorùbá. Àgbọ́yé Èdè Yorùbá. Ẹni tí a ó jọ máa bá ètò tòní lọ, tí ó máa béèrè ìbéèrè lórí àwọn ọ̀rọ̀ tí a ti lérò pé ó lè má yé àwọn ọmọ wa, ẹni tí ó máa béèrè ìbéèrè lórí wọn ni.
Orúkọ mi ni Àjọkẹ́ Ọlọ́rundámiláre.
Ọ̀kàrẹ̀ ọmọ ẹ̀, ọ̀yá, máa béèrè ìbéèrè rẹ lọ.
Ẹ ṣé bàbá wa. Àwọn ọ̀rọ̀ tó ta kókó tí mo mú wá sí orí ètò lónìí, ìkíní ni ọ̀pẹ̀kẹ́tẹ̀.
Ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú Ádámọ̀ ń bàjẹ́, àdìbàbà tán, inú ń bí wọn. Ní ọ̀pẹ ní ìtumọ̀ ọ̀pẹ̀kẹ́tẹ̀, àwọn ọ̀pẹ kéékèèké, ọ̀pẹ tó wà nínú oko káàkiri inú igbó, ọ̀pẹ kéékèèké ni. Ṣùgbọ́n àwọn ọ̀pẹ kéékèèké, ìtumọ̀ rẹ̀ á fi wé àwọn ọmọdé ní agboolé káàkiri. Tí ọmọ bá ń dàgbà, ní ọmọ kéékèèké tó ń dàgbà, tó ń dàgbà, tó ń dàgbà, nígbà bá dé ibì kan, wọ́n máa ṣe nǹkan rẹ̀, wọ́n máa gbéyàwó, wọ́n máa bímọ, wọ́n máa kọ́lé mọ́lé. Inú àwọn èèyàn burúkú ládùúgbò ó lè máa bàjẹ́ sírú wọn. Ní Yorùbá fi máa ń pòwe wípé ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú Ádámọ̀ ń bàjẹ́, adébábá tán, inú ń bí wọn.
Ẹ ṣé o bàbá wa. Ìkejì ni àgàn.
Àgàn, obìnrin tó bá wà nílé ọkọ fún ìgbà pípẹ́ tí ò tíì bímọ, òun ni Yorùbá ń pè ní àgàn.
Ìkẹta ni àtàpátá dìde.
Àtàpátá dìde, ẹni tó jẹ́ wípé àtàpátá dìde ni pé ẹni tó jẹ́ pé ó ń gbìyànjú, ó wá láti ìdílé tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó fún wọn, tí wọn ò ní owó. Tí a bá wá rọ́mọ tí ó jẹ́ pé ó ń gbìyànjú, ó ń tiraka láti dìde, tọ́lọ́run sì dá lóhùn tó dìde, bóyá ó kàwé já ni, bóyá ó ríṣẹ́ tó dáa ni, táwọn èèyàn bá ń sọ̀rọ̀ rẹ̀ pé ah, tó bá sì rọ́mọ ń wo, àtàpátá dìde ni o, ojú ẹ̀ rí kó tó dépò tó wà. Irú ọmọ bẹ́ẹ̀ là ń pè ní àtàpátá dìde.
Ẹ ṣé bàbá wa. Ìkẹrin ni ìlẹ̀pa.
Ilẹ̀pa, tí wọ́n bá gbẹ́ ilé òkú, wọ́n máa wa yẹ̀pẹ̀ yẹ̀pẹ̀ jáde ní inú ihò tí wọ́n sin òkú sí. Yẹ̀pẹ̀ tí wọ́n wà jáde yẹn, òun ni wọ́n ń pè ní ilẹ̀pa nílẹ̀ Yorùbá.
Ẹ ṣé bàbá wa. Tó gbẹ̀yìn ni ìgè.
Ìgè wà tí à ń sọ nìyẹn pé nǹkan àdáyébá. Ìgè ni ọmọ tó jẹ́ pé ìgbọ́n fẹ́ bí, ẹsẹ̀ ló bá wá sílé ayé. Irú ọmọ báyẹn, ìnira máa ń wà fáwọn òbí wọn díẹ̀ kó tó rí wọn bí. Irú ọmọ báyẹn náà ń pè ní ìgè.
Ẹ ṣé bàbá wa, àgbà yóò dalẹ̀, a lè rí jù báyìí lọ.
Àdúpẹ́, ọ̀kárí ọmọ yìí. A fẹ́ kí ètò yìí kó wọ orí afẹ́fẹ́, kí àwọn ọmọ wa ní gbogbo ibi tí Yorùbá tẹ̀dó sí lágbàáyé kí wọ́n gbọ́ ètò yìí, kí wọ́n sì mú lò gbogbo ọgbọ́n tó wà níbẹ̀, kí wọ́n mú lò, kí ọmọ wa kó lè gbọ́ èdè Yorùbá yìí dáadáa. A sì fẹ́ kí ètò yìí, ẹni tó bá ní ìbéèrè lọ́kan ọ̀kọ̀ọ̀kan ìjèèjì, kí wọ́n fi ránṣẹ́ sí wa, a sì dá wọn lóhùn, á fọ́ gbogbo ẹ̀ sí wẹ́wẹ́ fún wọn. A tún fẹ́ kí àwọn olówó ìlú, bọ̀rọ̀kẹ́nẹ́ ìlú, ọba, ìjòyè ìlú, a fẹ́ kẹ́ ẹ dá sí ètò yìí, kẹ́ ẹ kún wa lọ́wọ́ kí àṣà wa kó má bàa parun. Ìwé yìí, Àkọ̀tun Ìmọ̀ Àṣà ní àkọlé rẹ̀. Ó dáa fún gbígbọ́, kíkà àti àmúlò Yorùbá dáradára. Fún ẹni tó bá fẹ́ dá sí ètò yìí, tàbí onígbọ̀wọ́, tàbí fẹ́ béèrè ìbéèrè, tàbí fẹ́ ra ìwé yìí, ẹ lè pè sórí ẹ̀rọ 070.
36515635, 07036515635. Ẹ ṣé, ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀.